Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ọ̀tá mi má yọ̀ mí. Orlando kọrí, ó ní ǹbá ti kú ọ̀tá ìbáyọ̀mí wọn lálá kọrí ọmọ ti lọ. Ìròyìn kan jáde ní inú ọ̀sẹ̀ yìí pé arábìnrin Fọlọ́runṣọ́ Alákìjà, màmá Fọlọ́runṣọ́ Alákìjà, tí wọ́n jẹ́ ẹni ọdún 73, 73 years old, ẹni tó ní iléeṣẹ́ Famfa Oil, wípé ojú wọn ti dágbére fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń gbé ọ̀rọ̀ yìí pò yẹnu. Bí àwọn kan ṣe ń ní kẹ́dùn, bẹ́ẹ̀ náà làwọn ẹlòmíín ń sọ àwọn kankan tó dàfẹ́ bí ẹni pé wọ́n fẹ́ ní ẹ̀mí èèyàn àbí ẹ̀mí ìfẹ́ lára, pé àbí ẹ̀mí ọmọnìyàn, pé ẹlẹ́ran ara. Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan. Eléyìí ń ṣe news inú dídùn, news ìbànújẹ́, nítorí pé ọ̀rọ̀ ṣe ni wò ká lè mọ ẹni tó fẹ́ ni. Yorùbá ní ẹni tí ìjà ò bá òun ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ní early 90s, àwọn tẹlifíṣàn wọ́n máa ń play fídíò kan nígbà yẹn, wọ́n máa ń play soap opera kan, wọ́n pè ní The Rich Also Cry. Louis Alberto ni mo rántí ní orúkọ inú àwọn tó ń act eré yẹn. Ó ní poem kan, òyìnbó ni wọ́n kọ. Ó ní, "What money can buy? Money can buy bed but not sleep. Money can buy clock but not time. Money can buy book but not knowledge. Money can buy position but not respect. Money can buy medicine but not health. Money can buy amusement but not happiness. Money can buy acquaintance but not friendship. Money can buy obedience but not faithfulness. Money can buy a house but not a home." Nǹkan tó ṣẹlẹ̀ sí màmá yìí, kò sẹ́ni tó tọrọ tó lè gbàdúrà kírú ẹ̀ kó ṣẹlẹ̀ sóhun, nítorí pé tó bá jẹ́ towó, wọ́n á fún lówó, owó wà. Tó bá jẹ́ ẹran ló fẹ́ gbà, wọ́n á pàgbò fún un. Ṣùgbọ́n ohun tán ló ṣẹlẹ̀ sí màmá yìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe gbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ló ti gbé, mo kà nínú Sahara Reporters pàápàá wípé wọ́n ti confirm, àwọn hospital ti confirm, medical sources tí wọ́n wà in the care of màmá ẹ̀ ni wọ́n sọ pé màmá ò ríran mọ́, ojú wọn pé ó ti dágbére. Kí ló dẹ̀ fà á? Wọ́n ní pé gbogbo ìṣòro yẹn bẹ̀rẹ̀, ó dé sí wọn nígbà tí wọ́n travel pẹ̀lú ọkọ wọn tó jẹ́ Modúpẹ́ Alákìjà, tó jẹ́ chairman Famfa Oil yẹn. Wọ́n nígbà yẹn ni wọ́n travel pẹ̀lú ọkọ wọn ní bàálù, plane tí wọ́n travel ló bá ní problem. Wọ́n ní ibẹ̀ ni àyà màmá ti já, tí ó gburu tó fa ẹ̀jẹ̀ ríru fún wọn, tó ẹ̀jẹ̀ ríru yẹn pọ̀ gan, gẹ́gẹ́ bí according to allegedly o. Wọ́n ní pé ẹ̀jẹ̀ ríru yẹn bó ṣe pọ̀ tó, tó nágbára tó, ó affect ojú wọn. Wọ́n ní màmá tiẹ̀ order private jet kan tuntun nígbà yẹn pé kó má jẹ́ pé àwọn máa travel pẹ̀lú ọkọ wọn lórí flight kan náà. Sahara Reporters ni mo ti ń sọ story eléyìí, ibẹ̀ lèmi ti kà mọ́ àwọn pé kí ni ẹ ní ṣe pẹ̀lú pé wọ́n lọ ra plane mi yẹn ní ṣe pẹ̀lú bóyá wọ́n alẹ́jẹ̀ ríru àti ojú wọn, torí ẹ rí ìròyìn nígbà míì, Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣubú fún ọ̀táyọ̀ ni, torí wọ́n ṣe gbé ìròyìn yẹn kalẹ̀, ó yàtọ̀ sí kán kàn sọ ní sọ pé ìròyìn pé nǹkan báyìí gangan ló ṣẹlẹ̀ àti ìbánikẹ́dùn. So nǹkan tí wọ́n tún mú wọ́ ó ní láti ṣe pẹ̀lú bí wọ́n ṣe lówó wọn, bí wọ́n ṣe ní ọrọ̀ wọn. Wọ́n dẹ̀ tún mú ọ̀rọ̀ yẹn lọ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi, àwọn oríṣiríṣi ọ̀nà náà mọ́ ọ̀rọ̀ yẹn gbà, torí àníkàmá Ọlọ́run má jẹ́ ká ṣubú fọ́tàyọ̀ ni, torí pé wọ́n ní màmá yìí pé wọ́n jẹ́ ẹni tí ó lawọ́, tọ́dẹ̀ máa ń ṣe ìrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún ní àwùjọ. Ibi tí mo ní kọ́ta má ká má ṣubú fọ́tàyọ̀ ni pé àwọn èèyàn ní pé màmá yìí ti di evangelist, bíi pastor pàápàá, débi pé wọ́n ti bẹ̀rẹ̀ fellowship nílé wọn láti bíi 2004 ni wọ́n lọ ti ń hold the fellowship nílé wọn, tó dẹ̀ wá di pé fellowship yẹn wá grow, wọ́n pè ní Rose of Sharon Glorious Ministry.
Wọ́n ní ìgbà tí wọ́n pé 69 years, pé wọ́n ọ̀dẹ́ wọn, wọ́n tàmì òróró sí wọn lórí gẹ́gẹ́ bí apostle. Now, businesswoman ni wọ́n. In fact, Forbes, ìwé ìròyìn kan ló ń jẹ́ Forbes, tí ó máa ń sọ àwọn tí wọ́n lówó jù lágbàáyé, ó sọ pé àwọn ni wọ́n máa jẹ́ 87 most powerful woman in the world, pé wọ́n dẹ̀ ní $1 billion as at 2020, pé ìyá yẹn worth $1 billion. $1 billion yẹn as at today, ó kéré jù, is about, ṣé 1 billion yẹn kò tí ní máa wọ $1 billion? Tá a bá fi ṣe 1,500, 100, 1,000, 1 trillion, 1.5 trillion ló máa jẹ́ ní owó tiwa. So èèyàn tó ní 1.5 trillion, èló náà ń ra ojú, èló náà ń ra ìwòsàn, èló ní? Ṣé ti Yorùbá máa sọ kinní kan, wọ́n ní ṣé ti àìní kinní kan ni àbí ti àìrówó rà? Wọ́n mú gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n mú lọ sí bí ó ṣe jẹ́ pé obìnrin ti dìránṣẹ́ Ọlọ́run, àti pé wọ́n tún súnmọ́ àwọn pásítọ̀ ńláńláńláńláńlá, bí ìgbà pé gẹ́gẹ́ bí agbára tọ́lọ́run gbélé wọn lọ́wọ́, àti ipò àti àyè, àti pé àtowó àtọlá àti iyì, pé kò yẹ kí wọ́n wá solution tì. Bẹ́ẹ̀ Ọlọ́run má jẹ́ ká ṣubú fún ọ̀tayọ̀ ni, nítorí tó bá tẹ̀ wá jẹ́ ẹni tí ó jẹ́ ọ̀dájú èèyàn ni, ṣe mọ̀ pé nǹkan míì làbá máa sọ pé Ọlọ́run ló bí bákan ló ṣe jẹ́. Ṣùgbọ́n wọ́n jẹ́ ẹni tó ń ṣe àánú, olówó tó ń fowó ṣàánú ni wọ́n. Wọ́n ṣàlàyé rẹpẹtẹ bí gbogbo àwọn ẹbí ọ̀rọ̀ plane yẹn ṣe jẹ́, gbogbo àwọn plane tí wọ́n ní, pé kì í ṣe Bombardier náà, pé eléyìí tí lára àwọn plane tán ní, wọ́n ní Bombardier, wọ́n náà ní kí wọ́n ṣe ń pè ìyá Bombardier náà ni, you understand? Tó dẹ̀ jẹ́ lára àwọn plane tó jẹ́ pé ó ní agbára jù ni, tó jẹ́ pé ó really ní tó tẹ̀wọ̀n dáadáa, ṣe ti understand? Now, wọ́n link màmá yìí mọ́ Babangida. Kò sígbà tó bá sọ̀rọ̀ Alákìjà ìtàn ní link ẹ̀ mọ́ Babangida àti ìyàwó Babangida, pé obìnrin yìí, àwọn ni wọ́n jẹ́ ẹni tó jẹ́ bíi aránṣọ, bíi tailor, fashion designer fún Mariam Babangida. Gbìyànjú tó dẹ̀ mọ́ Mariam Babangida ńgbà tí yẹn jẹ́ ìyàwó lórí orílẹ̀-èdè, wọ́n mọ̀ pé ẹni tó máa ń múra gan ni, tó mọ fáàrí, tó gbafẹ́, tó mọ fáàrí gan, pé ó rí gbogbo iṣẹ́ tí màmá Fọlọ́runṣọ́ Alákìjà yìí máa ń ṣe, torí màmá yìí secretary ni wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Abroad náà ti kàwé, wọ́n dẹ̀ ń ṣe private secretary àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, but wọ́n tún wá mú fashion mọ́. Yeah, ó dà kó wọ́n ṣà ń ṣe fashion. Gbogbo àwọn style tí wọ́n ń ṣe, bó ṣe jẹ́ wọ́n wà classy, designer tó ń jẹ́ bíi Mariam Babangida ṣe take interest nìyẹn, tó fi jẹ́ pé àwọn non design aṣọ ẹ̀. Ó dà pé ibẹ̀ yẹn náà ti gbà lọ rí favour tí wọ́n fún màmá yẹn ní oil well ní àti ọdún tó ti pẹ́, láti 1993 ni wọ́n fún wọn ní oil license ní Agbami field. Now, iyekíye yòówù kí màmá yìí ní, ẹlẹ́ran ara ní gbogbo wa. Ṣe rí bí àwọn kan ṣe ń sọ pé ṣẹ̀mọ̀ tí wọ́n ní ìbánikẹ́dùn, ìbánidárò, nítorí Ọlọ́run má gba ojú lọ́wọ́ wa. Ṣe rí tí Yorùbá bá ń sọ̀rọ̀ àdúrà, wọ́n máa sọ̀rọ̀ àdúrà lọ́tọ̀ pé Ọlọ́run má fàìsàn ṣe wá. Ọlọ́run ṣe rí ọ̀rọ̀ ojú, ojú òun ni ìmọ́lẹ̀ ara. Báwọn kan ṣe ń bá màmá ìkẹ́dùn, bẹ́ẹ̀ náà ni àwọn kan fẹ́ máa fi ọ̀rọ̀ tí wọ́n fẹ́ máa fi bẹ̀yẹn wọlé sí màmá yìí lára. Wọ́n ní tó bá jẹ́ tòótọ́, inú Sahara Reporters kínní ni mo ti ń kà ní Facebook wọn báyìí sìn. Mo ti kọ́kọ́ kà nínú newspaper wọn, but nínú Facebook yẹn, ó ní tó bá jẹ́ tòótọ́ ni màmá yìí jẹ́ ẹni tó yẹ pé ọwọ́ òun àti Babangida wọ́wọ́, torí àwọn èèyàn fi àwọn kan, àwọn èèyàn gbà ti Babangida pẹ̀lú nǹkan tó ṣe fún Nàìjíríà, nǹkan tó fojú ọmọ ìlú wa rí. Lẹ́nìkan sọ pé ìyá yẹn ò lè lọ láì jìyà, nítorí pé gbogbo wọn ọ̀nà kó Nàìjíríà síbi tí wọ́n tí Nàìjíríà dé nísìn. Ẹlòmíín sọ pé bí ẹlòmíín ṣe ń gbàdúrà, in fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé àdúrà, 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 àdúrà ṣáà ni wọ́n ń gbà. Ẹnìkan tiẹ̀ sọ pé eléyìí private life màmá yìí ni o. Sahara Reporters, ẹ má fi màmá yìí ṣẹlẹ́yà lórí ẹ, ẹ má fi màmá yìí ṣẹ̀sìn. Tẹ́ni tó dé láàárẹ̀ àmọ́ tẹ́ni tó ń bọ̀. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí gan, ó ní mo ṣe kúrò Nàìjíríà, ó ní mo ṣe wà nísìnyí. Ọ̀rọ̀ ọjọ́ mi ni, nítorí pé kọ́lọ́njọ́ kó jẹ́ ká dá pé èèyàn lè sùn báyìí kó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, àṣà rẹ̀ ẹni tó jẹ́ kó sùn kò jí mọ́. Ká tó wá sọ pé ẹni tí nọ́mbà bà tó yẹ pé ṣẹ̀mọ̀ tí Nígbà míì tí àìsàn bá máa dé, kì í kanlẹ̀kùn. Tó bá jẹ́ pé màmá yẹn mọ̀, tó bá jẹ́ pé tòótọ́ bọ́n ṣe ń sọ, torí nígbà míì ọ̀rọ̀ á kọ́kọ́ lọ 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 lọ, kẹ́ni tó lọ́rọ̀ tó wá sọ̀rọ̀, kẹ́ni tó wá rí i pé ó jọ ní kì í ṣòun. Ṣe rí, tó bá ṣe pé plane gangan tó ṣe já tó kó ìjàyà bá màmá yìí, tó bá jẹ́ bó ṣe rí náà ṣe sọ, tí màmá yìí bá mọ̀ pé plane máa kó ìjàyà bá wọn, ṣé wọ́n máa travel? Wọn ní travel. Èké ló ní travel nígbà tí wọ́n mọ̀ pé tí ó ṣe pé bóyá ó máa ojú máa ta wọ́n, tó máa bọ́jú, tójú ẹ̀ máa là padà, tójú ẹ̀ máa fi lọ pátápátá. Ìrìn àjò tá a máa rìn tí a ní dé mọ́, àbí tó jẹ́ pé èèyàn máa lọ nípalára tí ò ní tí ò ní tí èèyàn máa tẹ̀ fi nípalára, Ọlọ́run ní jẹ́ ká rìn. Ṣé bí wọ́n fẹ́ máa fi ẹnu ẹ̀gàn pé màmá yìí pé ṣe bí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ṣe bọ́n súnmọ́ gbogbo àwọn GO, àwọn gbogbo àwọn superintendent, àwọn gbogbo àwọn tó jẹ́ bàbá bàbá, tó jẹ́ àwọn onípò ńláńlá ní àwọn churches ní Nàìjíríà, àwọn tó jẹ́ general overseer tó ń really milẹ̀ dáadáa, pé kí ló ṣe táwọn yẹn? Torí nǹkan ṣe mọ̀, àwọn èèyàn tó máa ń sọ̀rọ̀ lórí internet àti lórí àwọn social media yìí, pé ṣe bí wọ́n mọ kí ló dé táwọn bàbá tí wọ́n máa ń san tithe fún tó ń ṣe wẹ̀, kí ló dé, àti àwọn tó yẹ pé wọ́n máa ń rí wọn papọ̀, torí àwùjọ ńláńlá ni. Billionaire là ń sọ yìí. Bí kò sẹ́ni tó lówó màmá yìí lọ́wọ́, kò sóbìnrin tó lówó wọn lọ́wọ́ ní Nàìjíríà àti nílẹ̀ aláwọ̀ dúdú, òun ló lówó jù. Ṣe so àmì high and mighty náà máa pé kí ló dé tí wọn ò lè wo màmá yìí sàn. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ pé Ọlọ́run òun ló ní ìwòsàn, ẹ má fi mock màmá yìí. Mo fẹ́ sọ̀rọ̀ kan nígbà tí Pásítọ̀ Bímbọ́ Odùkọ̀yà lọ́dún yẹn lọ́hùn, tó jẹ́ pé ó wà nínú plane báyìí náà ni. Woman yìí, ó jẹ́ ẹni tó jẹ́ pé testimony ẹ̀ ó ti bless, tó ti build many lives, nítorí woman yẹn sọ pé òun wà ní kí ló ṣe máa ń pè omidan tí wọ́n ti gbà balẹ̀ lòun fi marry, tó dẹ̀ máa ń fi ìgbésí ayé ẹ̀ tó máa fi ń kọ́ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́bìnrin lẹ́kọ̀ọ́. Wọ́n máa lọ kò bọ́, ṣé ti mímọ̀ ṣe ni kábà sọ pé bóyá ẹni tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ẹ̀ pọ̀ ṣáà rẹ̀ ni tí ẹ̀ṣẹ̀ ẹ̀ pọ̀ ju ti obìnrin yẹn lọ. Myles Munroe lá nínú ní àgbáyé lè nínú àwọn pásítọ̀ tó ń jẹ́ pásítọ̀, ní àwọn Christian tó jẹ́ Christian, ìwé ẹ̀, wọ́n ní dídùn nírántí olódodo, iṣẹ́ rere wọ́n tọ̀ lẹ́yìn. Ìwé tí Myles Munroe nìkan kọ sílẹ̀, gbogbo àwọn iṣẹ́ rere tó ṣe, gbogbo àwọn tó jẹ́ tó ní ìmọ̀ gan lọ́n fún lẹ́bùn ìmọ̀. Ìjẹ́ mọ̀ pé plane náà ló wọ̀, ẹni tó jẹ́ pé ó ń bá àwọn president, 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 in fact he was an ambassador of Bahamas to United Nations, níbi típò ẹ̀ dé, plane náà ló wọ̀ tí plane yẹn já, tó fi jẹ́ pé ó dẹni àgbégbìn náà. Tó dẹ̀ ti sọ pé Ọlọ́run pé táwọn wá ti parí iṣẹ́ tán náà rán àwọn, Ọlọ́run ò lè mú ọ kúrò, pé àwọn ò lè kúrò lórílẹ̀ ayé. Ṣùgbọ́n ríro tèèyàn, ṣíṣe ń tọ́lọ́run, Ọlọ́run mọ̀ ju ẹ̀dá lọ. Oríṣiríṣi online doctor la wá rí tó ń sọ pé ẹ bó bá jẹ́ glaucoma ni, glaucoma ni, ó ṣe solve, ó ṣe ṣe gbá, ó ṣe ṣàwò. Ṣùgbọ́n wọ́n ní àìsàn láwò pé èèyàn rí tọ́lọ́jọ́ ṣe. A dúpẹ́ pé ikú kò mú ẹ̀mí màmá yìí lọ, torí ẹlòmíì lọ tí kò bọ̀. Now àwọn èèyàn sọ pé tó bá ṣe pé ìníní owó màmá yìí, pé bó ṣe jẹ́ true àwọn Babangida ni owó wọn ṣe pọ̀, torí màmá yìí bá lówó náà, toró níṣẹ́ lọ́wọ́, bóyá Ọlọ́run ò bá tiẹ̀ gbọ́, kò bá tiẹ̀ bọ́tà búrẹ́dì wọn lọ́pàá bòmíì, àbí kó fi ṣúgà sígárì wọn lápá bòmíì. Ṣùgbọ́n ìbínú inú níbi tó ní sí Babangida, òun náà ni wọ́n fi ń bínú sí màmá yìí pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni pé kò lè má rí bẹ́ẹ̀, pé nǹkan burúkú ò lè má ṣẹlẹ̀ sí wọn. Nǹkan burúkú tí ò ṣẹlẹ̀ látọdún wo? Ṣé Babangida yẹn, ṣé Babangida ṣá ló sì ṣe, ló sì launch ìwé ní ẹnujọ́ mẹ́ta yìí tí nǹkan kan ò ṣe? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ló ṣe jẹ́ pé oníkálukú kó dorí ẹ̀ mú ni. Tó bá rò pé bóyá Ọlọ́run máa fìyà jẹ àwọn tó ń fìyà jẹ wá, tó bá jẹ́ orí bẹ́ẹ̀ làwọn èèyàn dúró sí lóòótọ́, nǹkan tí èèyàn bá gbìn ló máa ká. Ṣùgbọ́n ẹ wò wọ́n náà, wọ́n ṣe ilé ayé wọn lọ. So Babangida, ṣé tó bá jẹ́ èpè ni, ṣé ó sì máa wà láyé ni? Kò lè sí láyé mọ́, torí pé inú àwọn èèyàn dùn sí. Ṣé ti understand? Àwọn èèyàn gbàdúrà fún, torí gbogbo ibi tí Nàìjíríà délé ní òun pẹ̀lú ẹni tó tún ba gbogbo kíní ẹ̀ jẹ́ ní àyè nígbà tí ó wà níjọba. Ẹnìkan sọ níbí báyìí ní comment kan, ó ní, "Let her come to Warri, we will pray for her to regain her sight, for with God all things are possible." Ẹnìkan ní, "When my dad lost his sight completely." Ẹni pé òkè kan gbé obìnrin yẹn wá sí Warri, pé àwọn máa gbàdúrà pé pẹ̀lú Ọlọ́run gbogbo ní ṣíṣe. Ẹlòmíì ní pé nígbà tí bàbá òun lose ojú wọn, pé ní ẹ̀yìn bí oṣù mélòó, pé àwọn fi plane gbé wọn wá sí Abia State Eye Clinic. Ṣé ti mọ̀ pé oríṣiríṣi doctor, online doctor lẹ́kọ̀ọ́ dẹ̀ máa rí, tó yẹ pé oríṣiríṣi recommendation ni wọ́n dẹ̀ máa give.
Ṣe ti understand? So well, nǹkan tó jù ni pé kí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé màmá yìí, pé wọ́n impact lives, tó jẹ́ pé wọ́n touch lives lẹ́yìn tó ṣáà jẹ́ pé èèyàn tó lawọ́, tó dẹ̀ ń mú àwọn èèyàn lọ́wọ́, tó ń gbé àwọn èèyàn dìde, torí eléyìí ó dé bá wọn ni. Now, ẹnìkan sọ̀rọ̀ kan tí mo like níbí báyìí. Ó ní ọ̀nà tí àwọn èèyàn tí wọ́n fi hate àwọn olówó ipò bá wọn lẹ́rù. Ó ní ẹ̀yin tí ẹ lówó, ẹ̀yin òtòṣì, ó ní kí olówó kọ́ ní ìṣòro yín, òun kọ́ ló ní kẹ́ má lówó. Ó ní kẹ́ yé ṣe ìkórìíra àti inúnibíni. Ìtòṣàjùṣà ni pé wọ́n ní kẹ́ everybody ká ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Kò sí kọ́tọ́ Ọlọ́run ò lè ṣe. Well, mo tiẹ̀ wo online bóyá màá tiẹ̀ rí ǹjẹ́ ó tiẹ̀ ní cure kankan, torí research wà káàkiri ń sìn lórí gbogbo cancer nǹkan kan. Ṣó ti wà fún ojú ṣá? Gbà tí mo ṣe research yẹn, mo rí i pé as at today o, kò tí ì sí nǹkan tó fi ń pààrọ̀ ojú. Ojú wa, wọ́n máa ń sọ pé ojú dàbí ẹyin, pé nǹkan ẹlẹgẹ́ ni. Ṣùgbọ́n àwọn researchers kan, wọ́n wà lẹ́nu pé bí wọ́n ṣe fẹ́ lo àwọn oríṣiríṣi technology bíi photovoltaic retinal prosthesis to visual stimulation through ultrasound waves àti some other restorative technologies tí ó jẹ́ tí wọ́n bá wọ nǹkan sójú, bóyá lè máa bá brain wọn ṣiṣẹ́, kí wọ́n lè máa ríran díẹ̀díẹ̀. Tọ́lọ́run bá ní pé kí irú àwọn research yẹn kó result wọn tètè jáde àti pé kí wọ́n lè kó lè bọ́ sọ́jà, bóyá ró àwọn màmá yìí, wọ́n á ṣe rí ojú wọn lò. Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Jésù lajú afọ́jú, ó dẹ̀ jí òkú dìde. Ṣùgbọ́n nǹkan tí ọ̀rọ̀ màmá yìí ṣe jáde síta òun ni pé ẹni tí gbogbo ayé mọ̀ ní wọ́n, ẹni tí gbogbo ayé tó ń pé wò. Tèmi tẹ́ bá bí mi, òun ni pé ẹ má dá obìnrin lẹ́jọ́, ẹ má dá wọn lẹ́jọ́, nítorí kí a má bàa dá ẹ̀yin náà lẹ́jọ́. Ṣé bí màmá ṣì wà láyé, ẹni tó kú òun ni tiẹ̀ gbé, ẹni tó ṣì wà láyé, ìrètí wà fún. So bọ́dẹ̀ ṣe jẹ́ pé ọmọ Ọlọ́run náà ni wọ́n, Ọlọ́run náà á mú ọ lára dá. Torí tí anybody bá ń dunnú sí pé màmá yìí, pé nǹkan ṣojú wọn, ṣé o fẹ́ mú ìtí ó kúrò lójú wọn, ṣó fẹ́ fi kún tiẹ̀? Ọ̀nà wo ni ó fi gbà ṣe é lóore? Oore wo ló ṣe é? Ọ̀nà wo ló fi gbà wúlò fún ẹ? Torí àwọn kan ń sọ lóríṣiríṣi pé kán jáwọ́ nínú, wọ́n ṣà ń sọ, wọ́n fẹ́ máa yí mọ́ pé bóyá bíi pé ìdájọ́ Ọlọ́run ni. Ta ló mọ́? Ta lẹni mímọ́? Ta ló pé? Ta lẹni pípé? Ta ló mọ̀ nítorí ẹ̀ omi? Ṣé ẹni tí ò gba oil license, èmi ò lọ́wọ́ sí pé kán kàn pín Nàìjíríà mọ́ra wọn lọ́wọ́ náà o. Ṣé wọ́n á wí ọ̀dẹ̀ ọ̀dà lóníkàlùkù ṣe máa ń kó favour tiwọn bí à ń ṣe kó tiẹ̀ nìyẹn? Ṣùgbọ́n kó má jẹ́ pé nǹkan tí gbogbo Nàìjíríà ni wọ́n máa pín tó máa kàn wọ́n, tó jẹ́ pé wọ́n máa pín mọ́ra wọn lọ́wọ́. Kò sẹ́ni tọ́lọ́run lè lò fún yàn. Inú màmá yóò lè dùn báyìí, nítorí kò sẹ́ni tí ó máa, wọ́n ní kò sẹ́ni tí wọ́n lẹ́ni tó bá nílé yóò dòun kó ní kírú ẹ̀ kó ṣe òun o. Èmi tèmi ò, mo gbàdúrà fún màmá Fọlọ́nṣọ́ Alákìjà, kí Ọlọ́run kó tù wọ́n lára, kọ́lọ́run kó ṣèyanu, kó jẹ́ kí màmá yìí kan tún rí ojú wọn lò, kó jẹ́ pé wọ́n ṣe rò ó wípé ojú yẹn pé kò lè ríran mọ́, kó jẹ́ pé mistake náà ṣe. Torí àwọn dókítà ń gbà míì, wọ́n á sọ nǹkan, ó lè má rí bẹ́ẹ̀. Kó jẹ́ pé ojú yẹn sì máa ríran, tó dẹ̀ máa ní ìwúlò, tó jẹ́ pé wọ́n á lè fi ríran, wọ́n á padà sípò. Ó làtàn kò làtàn, wọ́n á lè máa fojú ara wọn ríran, wọn ò ní dẹni tó ń fà ń tẹ̀ǹtẹ̀ káàkiri ní ọjọ́ alẹ́ wọn. Mi ò rí jù báyìí lọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí mo fi bẹ̀rẹ̀, gbogbo wa náà ká máa kíyèsára, nítorí pé wọ́n máa ń sọ pé olówó ṣe ohun gbogbo tán ni. Ṣùgbọ́n a ti rí nsìn pé owó lè ra bed, ṣùgbọ́n kò lè ra ọrùn. Owó lè ra aago, ṣùgbọ́n kò lè ra àkókò. Owó lè ra oògùn, ṣùgbọ́n kò lè ra ìlera. Kọ́lọ́n bá fún màmá Alákìjà ní ìlera. Ẹ ṣé, ẹ bá mi subscribe sí channel yìí, kí ẹ bá mi click notification bell, kẹ́ dẹ̀ bá mi share video yìí. Ẹ ṣé, ẹ ṣé fún subscription yìí. Gẹ́gẹ́ náà ṣe mọ̀ pé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.